A rí pé èèyàn ní tíátà ẹ fẹ́ pín sí mẹ́ta, ẹ fẹ́ pín sí mẹ́wàá. Ọ̀kan nínú yín, arábìnrin Fúnkẹ́ Akíndélé tó ní Jenifa's Diary, òun náà jáde gẹ́gẹ́ bí igbákejì, ó jáde láti dupò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ pé bíi 99% ẹ̀yin òṣèré tíátà, APC lẹ bá lọ. Ẹ̀yin tí ẹ̀yin tẹ̀lé Fúnkẹ́ Akíndélé, kí ló fà á?
Bẹ́ẹ̀ni.
Ṣé torí tó ń fún yín lóúnjẹ nínú Jenifa's Diary ni, àbí kí lẹ rí tẹ̀fi tẹ̀lé Fúnkẹ́ Akíndélé?
Ẹni tó bá ń fẹ́ dáadáa èèyàn, tó bá ti tó àsìkò láti show form of loyalty, wọn ní tàbá torí iṣu jẹ̀pọ̀, á máa torí èṣù epo jẹ̀ṣù. Fúnkẹ́ wà lára àwọn tó jẹ́ pé ó try nínú career mi.
Ó dúró tì í dáadáa.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n kọ́ feature ní Jenifa's Diary, kò sí role kan tí Sọjí wà ń bẹ̀, Fúnkẹ́ create ẹ̀.
Fẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Number two, nígbà tí à ń ṣe My Siblings and I, ìgbà tí wọ́n pè mí kí wọ́n ṣe reading, tó ń sọ pé mi ni màá ṣe ọkọ Fúnkẹ́, àwọn tó jẹ́ Mnet gan tán níṣẹ́ gan, wọn ò gbàgbọ́. Wọ́n wò pé wọ́n expect kan rí known face, kan rí gbogbo ẹ̀, but Fúnkẹ́ dúró tì wọ́n pé ẹni tí mo fẹ́ lò sẹ́rí léyìí, tèmi dẹ̀ mọ̀ pé there are other actors out there that ó lè pè láti lò tán tiẹ̀ ní kì í ṣe kan, kì í ṣe méjì.
Ẹni tó máa ṣe rèé.
Ọmọ ọmọ Ghetto the Saga, she understand, Battle on Buka Street.
Ó gbé yín débẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, tí ó dẹ̀ kì í ṣe pé kínní yeah, mo lè iṣẹ́ mi náà lè débẹ̀ o, but then bí mo ṣe máa ń sọ, kì í ṣe mi nìkan mo mọṣẹ́ ṣe. Ṣùgbọ́n tí mo wá wo tó jáde fún deputy governor, nǹkan dùnú ni, nǹkan tó wà impressive ni ká ó lè nírú gọ́ọ̀tì yẹn Láti jáde.
láti jáde.
Mo dẹ̀ mọ̀ Fúnkẹ́ dáadáa. Fúnkẹ́, she is very hardworking. Ọmọ tó yẹ pé ó máa fọkàn sí nǹkan ni.
Tó bá fẹ́ ṣe.
Tó bá fẹ́ ṣe.
Yóò sì ṣe dáadáa.
Ó dẹ̀ máa ṣe dáadáa. Ó ti ẹ rí nípa iṣẹ́ ẹ̀ nídìí iṣẹ́ ẹ̀, gbogbo iṣẹ́ tó ń ṣe. Tán mo á wò pé tí ilé ìbá jẹ́ deputy governor, á ṣiṣẹ́ ẹ̀ yàtọ̀ sí á tún ṣiṣẹ́ fáwọn òṣèré gan. Ó lè wo pé ah, ó pè mí, ó pè conscience mi wípé mo support ẹ̀. Lèmi ṣe ní pé òkè àwọn tí APC ó kẹ́ máa ṣe gbọ́dọ̀ ń ṣe lọ ìyẹn náà dá gbogbo wa lè sùn ká kọrí síbi kan náà.
Kọrí síbi kan náà.
So mo tẹ̀lé conscience mi ni.
Wọ́n fẹ́ tẹ́ wá gbé campaign lọ sínú Kétu.
Bẹ́ẹ̀ ni.
Tó di àdáyọ̀ bẹ́ yọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eré ìwòlẹ̀ sanjọ náà?
Ìgbà tó ṣẹlẹ̀, ìgbà tí Fúnkẹ́ ti wà ní ọjà, bá ṣe àti jó dọ́jà, àlẹ́ máa débẹ̀, àwọn boys ọjà nígbà lè wọlé sẹ̀. Immediately tá a lè wọlé yẹn, mo dẹ̀ pé Saipon, because mo mọ̀ pé àwọn lọ ní gbogbo bẹ̀ yẹn. Bá mi nǹkan bá báyìí lọ, unfortunately kò gbé call because kò síbi tí fóònù wà. Immediately ní Fúnkẹ́ dẹ̀ ní ọmọ sàn, ẹ jẹ́ ká kúrò níbí. A dẹ̀ jó jó jó, a dẹ̀ lọ. Bá dẹ̀ ṣe ṣe tá a ti ń pòtẹ́ àpò fẹ́ máa di èrè èrè, Fúnkẹ́ dẹ̀ ní ká wọnú mọ́tò ká máa lọ. So a ṣe díẹ̀ tá a máa ṣe kó má di pé wọ́n máa torí tiwa bẹ̀rẹ̀ sí lùyàn, bẹ̀rẹ̀ sí ṣe gbàṣàwọ̀. Bá ṣe lọ, kò tí ì tó 2 minutes tí Fúnkẹ́ lọ báyìí ní Saipon rí call mi.
Ẹ bá bá ti kú ń bẹ̀. Ló pè padà.
Ló pè padà. Wọ́n mọ̀ sọ ibo ló wà. Mo ní mo wà níbi side ọjà yẹn, pé mo lọ síbi mọ́tò. Kúrò ń bẹ́ẹ̀ nísìnyí.
Ó sọ bẹ́ẹ̀ fún yín.
Because àwọn boys yẹn ti ń bínú pé PDP wá. Kí ló dé tẹ máa wá sílùú bẹ̀yẹn tẹ́ lè sọ fún mi, ọmọ sùn? Ìyá mi wá all the way from Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ìyá tó pé mi ò múnú ẹ̀dùn rí láyé ìgbà yẹn, tó pé every time ẹkún ni ó máa wá jí mi lóru báyìí ní òwò, wá gbàdúrà fún mi sẹ́ pé wọ́n mọ̀ iṣẹ́ báwọn ẹ̀gbọ́n yìí ṣe ṣoríire, wàá ṣe oríire sẹ́. Inú máa bí mi kùràkùràkùrà. Ṣùgbọ́n màá ti máa ṣe first production mi tí ìyá mi wá láti Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ìyá mi wá sórí stage báyìí tó ra àwọn èèyàn, ra àwọn stars.
Àwọn ìgbà ojúmọ́.
Bẹ́ẹ̀ ni, ìyá mi bú sẹ́kùn ni.
Ah! O lè padà ṣe rere wọ ọmọ yìí.
Èso ọmọ yìí. Bí mo ṣe ń wẹ̀ lábẹ́ ṣáwà pé kí n tètè máa lọ, ẹ̀gbọ́n mi yẹn dé, ẹ̀gbọ́n mi yẹn nà mí lábẹ́ ṣáwà báwo dẹ̀ ń sunkún. Ẹni tó fẹ́ràn ẹ, ẹni tó yẹ pé ó ti vouch fún ẹ so many times, he was beating me and he was crying pé so you could go this far, tí mo dẹ̀ wà ní ilé ìṣá, o lè ṣerú nǹkan báyìí ṣá.
Ìlú ló fẹ́ ná, ìlú ló fẹ́ lù.
Ẹ̀gbọ́n, ọjọ́ yẹn, ah, inú mi korò. That was my turning point
in life.
In life, pé tí má lè ṣerú nǹkan báyìí fún ẹni tó nífẹ̀ẹ́ mi jọjú gidi gan ni, then what else? Ìgbà ẹni mo á ti bẹ̀rẹ̀ sí gbára mi wò.
Padà sí rere.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o,
Káàbọ̀ padà sí orí ètò. Màá ní Oyinmọmọ ní ètò náà ní Oyinmọmọ láti lè ṣe AK Media Concepts Limited, níbi tí a ti ń ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Àlejò wa tí wọ́n wà lórí ojú ọpọ́n, tí wọ́n wà lórí ìtàgé pẹ̀lú wa lónìí náà ni gbajúgbajà òṣèré tíátà. Bàbá, ẹ mà káàbọ̀ o. Bàbá Ṣeun Fáṣẹ́rù.
Fáṣẹ́rù. Bẹ́ẹ̀ni.
Orúkọ yẹn, ẹ bá a ṣàtúpalẹ̀ díẹ̀.
Orúkọ tó lágbára ni, orúkọ Ìjẹ̀ṣà ni.
Ìjẹ̀ṣà.
Kò síbi tó bá ti gbórúkọ Fáṣẹ́rù yẹn tó ní fi dà, tó ní fi lálẹ́ gàgàgà.
Ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ni ẹwẹlẹ.
Ẹlẹ́ni ẹwẹlẹ.
Ọmọ ọwọ́ ọmọ òbòkan má rè pẹ́ pàṣẹ omi tó rẹ̀.
Ìran Ìjẹ̀ṣà, ìran Ìjẹ̀ṣà olùdí ìṣáná.
Bẹ́ẹ̀ ni.
Ilé lẹ́rọ wa ti múná.
Múná lóko.
Wọn ní ọrùn Ìjẹ̀ṣà bíi túùkú wọ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wọn bíi erin jáko. Ìjẹ̀ṣà òṣèré ọmọ akábìká gọ̀gọ̀. Láìpẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, a ṣètò pé a fẹ́ tún bọ́ sínú ìjọba míì. Ìpolongo lọ lóríṣiríṣi. Àrí pé èèyàn ní tíátà, ẹ fẹ́ pín sí mẹ́ta, ẹ fẹ́ pín sí mẹ́wàá, ẹ fẹ́ pín sí àìmọye ọ̀nà. Ọ̀kan nínú yín, arábìnrin Fúnkẹ́ Akíndélé tó ní Jenifa's Diary, òun náà jáde gẹ́gẹ́ bí igbákejì, ó jáde láti dupò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ pé bíi 99% ẹ̀yin òṣèré tíátà, APC lẹ bá lọ. Ẹ̀yin tí ẹ̀yin tẹ̀lé Fúnkẹ́ Akíndélé.
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á? Ṣé torí tó ń fún yín lóúnjẹ nínú Jenifa's Diary ni, àbí kí lẹ rí tẹ̀fi tẹ̀lé Fúnkẹ́ Akíndélé?
First thing tí mo kọ́kọ́ fẹ́ sọ ni wípé ẹni tó bá ń fẹ́ dáadáa èèyàn, tó bá ti tó àsìkò láti show form of loyalty, wọn ní tàbá torí iṣu jẹ̀pọ̀, á máa torí èṣù epo jẹ̀ṣù. Ìyẹn ni number one, torí pé iṣẹ́ tí mò ń ṣe yìí, yàtọ̀ sí Túndé Ọláoyè, Fúnkẹ́ wà lára àwọn tó jẹ́ pé ó try nínú career mi.
Ó dúró tì í dáadáa.
Bẹ́ẹ̀ ni, èmi lè sọ anywhere. Ìgbà tí wọ́n kọ́ feature ní Jenifa's Diary, kò sí role kan tí Sọjí wà ń bẹ̀, Fúnkẹ́ create ẹ̀.
Fẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Number two, nígbà tí à ń ṣe My Siblings and I, nígbà tí Fúnkẹ́ ní pé tán ní pé àtà ló máa ṣọkọ Fúnkẹ́ nínú My Siblings and I yẹn, Fúnkẹ́ ní pé ìgbà tí wọ́n pè mí kí wọ́n ṣe reading, tán sọ pé mi ni máa ṣọkọ Fúnkẹ́, àwọn tó jẹ́ Mnet gan tán níṣẹ́ gan, wọn ò gbàgbọ́. Wọ́n wò pé wọ́n expect kan rí known face, kan rí gbogbo ẹ̀, but Fúnkẹ́ dúró tì wọ́n pé ẹni tí mo fẹ́ lò sẹ́rí léyìí, tèmi dẹ̀ mọ̀ pé there are other actors out there that ó lè pè láti lò tán tiẹ̀ ní mo mọ̀ mọ́ ṣe bá fa tó.
Ẹni tó máa ṣe rèé. Ó sì dúró.
Ó dúró, kì í ṣe kan, kì í ṣe méjì. Ọmọ ọmọ ghetto the saga, she understand, Battle on Buka Street.
Ó gbé yín débẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, tí ó dẹ̀ kì í ṣe pé kínní yẹ́ mo lè iṣẹ́ mi náà lè débẹ̀ o, but then bí mo ṣe máa ń sọ, kì í ṣe mi nìkan mo mọṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí mo wá wò tó jáde fún deputy governor, ah, number one, nǹkan dùnú ni, nǹkan tó wà impressive ni ká ah, ó lè ní irú gut yẹn Láti jáde.
láti jáde.
Mo dẹ̀ mọ̀ Fúnkẹ́ dáadáa. Fúnkẹ́, she is very hardworking. Ọmọ tó yẹ pé ó máa fọkàn sí nǹkan ni.
Tó bá fẹ́ ṣe.
Tó bá fẹ́ ṣe.
Yóò sì ṣe dáadáa.
Ó dẹ̀ máa ṣe dáadáa. Ó ti ẹ rí nípa iṣẹ́ ẹ̀ nídìí iṣẹ́ ẹ̀, gbogbo iṣẹ́ tó ń ṣe. Kò ń live.
Ọ̀rẹ́ mi dáadáa ni.
Bẹ́ẹ̀ ni, kò ń leave stone unturned. Mo wá wò pé tí ilé ìbá jẹ́ deputy governor, á ṣiṣẹ́ ẹ̀ yàtọ̀ sí á tún ṣiṣẹ́ fáwọn òṣèré gan. Ó lè wo pé ah, ó pè mí, ó pè conscience mi wípé mo support ẹ̀. Lèmi ṣe ní pé òkè àwọn tí APC ó kẹ́ máa ṣe gbọ́dọ̀ ń ṣe lọ ìyẹn náà dá gbogbo wa lè sùn ká kọrí síbi kan náà. So mo tẹ̀lé conscience mi ni.
Saipon ló sì bínú tó jẹ́ bọ̀dá àdúgbò.
Ah! Ìgbà tèmi dé, tí mo dé, tí mo dé, tí mo ṣe t-shirt kò tèmi ṣe t-shirt fún Fúnkẹ́. Ọmọ Sàn gang reps Fúnkẹ́ for deputy governor.
Ọmọ A sì ń pa àwọn olórí ọmọ ọ̀sán ẹ máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni. Mo gbé t-shirt yẹn wà àdúgbò báyìí. Bí Simon ṣe rí mi, ó bú sẹ́rìn ni.
Ọ̀bọ yìí.
Ó bú sẹ́rìn ni pé ah, ó ní ọmọ sàn, kí ló ṣẹlẹ̀? Mo ní ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà mọ̀ pé mo lè ṣí. Ó ní òun understand. Bó dẹ̀ ṣe wà nìyẹn.
Wọ́n fẹ́ tẹ́ wá gbé campaign lọ sínú Kétu.
Bẹ́ẹ̀ ni.
Tó di àdáyọ̀ bẹ́ yọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eré ìwòlẹ̀ sanjọ náà bó lè ṣe ṣe?
Ó dáa kí èèyàn mọ̀yàn. Ìgbà tó ṣẹlẹ̀, ìgbà tí Fúnkẹ́ ti wà ní ọjà, bá ṣe àti jó dọ́jà, àlẹ́ máa débẹ̀, àwọn boys ọjà nígbà lè wọlé sẹ̀. Immediately tá a lè wọlé yẹn, mo dẹ̀ pé Saipon, because mo mọ̀ pé àwọn lọ ní gbogbo bẹ̀yẹn. Bàmí nǹkan bá báyìí lọ, unfortunately kò gbé call because kò síbi tí fóònù wà. Immediately ní Fúnkẹ́ dẹ̀ ní, "Ọmọ sàn, ẹ jẹ́ ká kúrò níbí." A dẹ̀ jó jó jó, a dẹ̀ lọ. Bá dẹ̀ ṣe ṣe tá a ti pé ó dà pé fẹ́ máa di èrì èrì, Fúnkẹ́ dẹ̀ ní ká wọnú mọ́tò ká máa lọ. So a ṣe díẹ̀ tá máa ṣe kó má di pé wọ́n máa torí tiwa bẹ̀rẹ̀ sí lùyàn, bẹ̀rẹ̀ sí ṣe gbàṣàwọ̀. Bá ṣe lọ.
Ẹ bá bá ti kú ń bẹ̀.
Kò tí ì tó 2 minutes tí Fúnkẹ́ lọ báyìí ní Saipon rí call mi.
Ló pè padà.
Ló pè padà pé, "Ọmọ sọ, ibo ló wà?" Mo ní mo wà níbi side ọjà yẹn, pé mo lọ síbi mọ́tò. Kúrò ń bẹ́ẹ̀ nísìnyí.
Ó sọ bẹ́ẹ̀ fún yín.
Because àwọn boys yẹn ti ń bínú pé PDP wá, kí ló dé tẹ máa wá sílùú bẹ́ẹ̀ tẹ́ lè sọ fún mi, ọmọ sùn? Nǹkan tó sọ fẹ́mi nìyẹn. Mo lè ní, "Ẹ̀gbọ́n, ẹ má bínú, èmi gan ọmọ gbàjáwìrì ni." Ó ní òkè ṣoṣà àti kúrò ń bẹ Fúnkẹ́, ṣé Fúnkẹ́ ti lọ? Because bí ọmọ náà ni Fúnkẹ́ jẹ́ sí.
Ó béèrè safety.
Bẹ́ẹ̀ ni, bí ọmọ ló jẹ́ sí.
Nígbà pé bí àwọn tẹ̀yẹ of APC.
Bẹ́ẹ̀ ni, that's something about him.
Ìyẹn Saipon.
Bẹ́ẹ̀ ni, bí ọmọ ló jẹ́ sí, bí ọmọ ni Fúnkẹ́ jẹ́ sí. Ó bí mi straight pé ṣé Fúnkẹ́ ti kúrò ń bẹ? Ó ní ẹ̀ ó dìkẹ́ wọn náà kúrò ń bẹ. So gbogbo ẹ̀ ṣe lọ nìyẹn.
Ẹ ṣe lọ Nìyẹn.
Gbàtàdé máa dìbò, tá máa dìbò, wọ́n wà ń bẹ̀, wọ́n ṣe mo wọlé, mo yẹ ń wọlé bá wọn ti, of course wọ́n ti mọ̀.
Eléyìí o.
Wọ́n ti mọ̀ ṣe lọ́kàn rẹ́rìn. Mo dẹ̀ tẹ́ ká ti máa tẹ̀.
Wọn ò dẹ̀ wílé yín, wọn ò dáńdé dè yín lọ́nà, ṣe gbogbo ẹ̀ kò sí yẹn bẹ́ẹ̀.
Wọ́n lè ó possible, wọ́n lé, wọ́n ṣèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn ló kàn máa ń fata sí yọ̀. Ṣe understand? Òṣèlú táwọn yẹn ń ṣe, ó ti kọjá wípé o fẹ́ dìbò fún yàn kan máa lù ẹ́, àbò fẹ́ ṣe gbá, fẹ́ ṣàwò. Irọ́ o.
Tábánikà wò generally nǹkan tó ṣẹlẹ̀ ní àárín òṣèré, ibi táwọn kan ti lọ báyìí, àwọn kan tẹ̀lé Tinubu, àwọn kan tẹ̀lé Òbí, ó ṣáà di yánpọnyánrin gbogbo ẹ̀. Kí lẹ̀ kọ́ tó ti yẹ kí ẹ̀yin tẹ́ ẹjọ́ òṣèré tó yẹ kẹ́ ẹ jáde bẹ́ẹ̀ ṣá, táyà mọ̀ pé ibi kan lẹ tò sí?
Ah, ẹ mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ òṣèlú, yàtọ̀ sí pé ẹni tó bá wù ẹ́ ló fẹ́ lọ dìbò fún, ibi tó bá ti jẹ náà tún wà ń bẹ̀ kọ́sà gbọ́dọ̀ máa parọ́ tanra wa jẹ.
Tó ń gbowó dé.
Ìgbà táwọn lọ dìbò fún APC, mi ò lè jìjà wọn níyàn nítorí pé ìjọba APC ti ṣe gan fáwọn òṣèré. Ṣé Jagaban, ìyẹn olórí èdè, president, ààrẹ wa, la máa sọ pé kò tí ì tọ́jú àwọn òṣèré tó ní láyé àwọn baba Sùwé láyé ìgbà yẹn? Àwa mọ nǹkan tí Jagaban ṣe. So ó máa sílì fún èèyàn kan láti máa sọ pé kí ló dé táwọn APC ẹ̀ka ló táwọn òṣèré tẹ̀lé àwọn Jagaban àbí APC, because àwọn yẹn ló ṣe nǹkan fún wọn títí kan MC Olúọmọ.
Nígbà yẹn
Àìmọye ìwọ̀n tí MC ti ṣe fáwọn òṣèré lórí ọwọ́ tiẹ̀, ká má yẹn sọ pé ti Jagaban. Ṣé àìmọye àwọn tí Jagaban sanwó school àwọn ọmọ wọn ni? Torí mo rántí báwọn òṣèré ṣe support Jagaban nígbà tó jẹ́ governor ní Lagos State. Àìmọye fíìmù tó ń ṣe torí Jagaban.
Láyé Rémi Ṣítà Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, tó ń ṣe torí Jagaban. Àìmọye ìgbà àwọn principle, àwọn nǹkan tí Jagaban ṣe mi ní LASTMA, gbogbo ẹ̀, àwọn bàbá láti fi ṣeré tó fi nígbà LASTMA gbọ́dọ̀ wálé kó gbọ́dọ̀ ṣe gbà. So wọ́n ti ń support APC, APC ti ń support òṣèré ilẹ̀ wa yìí tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́.
So yẹn ni mo pè ní loyalty. Àsìkò táwọn náà lè dúró tèmi ṣe fún Fúnkẹ́ nìyẹn.
Irú ìtẹ́yìn náà
Ẹni tó bá ti sọ loyalty nù kan, ẹranko ni, ẹranko. Mi ò lè blame wọn because ibi táwọn tí ìhà tó kọ sí wọn ni.
Ẹ̀wọ̀n tá a bá wò ẹ̀yin inú àwọn èèyàn yín náà, wọ́n lè dé sí Fúnkẹ́, ẹ̀yin nìkan la fẹ́ rí tó tẹ̀lé Fúnkẹ́.
Àwọn kan tẹ̀lé Fúnkẹ́ náà.
Wọ́n tẹ̀ tún kọrin orí, ṣé ń kọrin yẹn bí wọ́n kọrin lórí ìtàgé bá? Ah, ẹ má jẹ́ ká tọ́jú ìbò yẹn, ìpolongo ti lọ láwọn èèyàn yín bàtọ́ lẹ̀ ń jó Against Fúnkẹ́ Akíndélé, ọmọ ẹgbẹ́ wọn.
Ẹ wẹ́. Ẹ ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ dáadáa, ṣe understand? Bóyá ò ní pé torí pé yẹn ṣẹlẹ̀ ká wá sọ àwọn tí ó jẹ́ pé ta mọ̀ pé genuinely wọ́n tẹ̀lé APC torí pé wọ́n rí pé ẹ̀tọ́ àwọn ni láti tẹ̀lé APC.
láti tẹ̀lé Iṣẹ́ tíátà tẹ̀yàn láàyò yìí, níbo ló ti bẹ̀rẹ̀?
Ń ṣe o. Ẹ ó bẹ̀rẹ̀ ní ó bẹ̀rẹ̀ ní láti ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà because ibẹ̀ lọ́n ti bí èmi, ibẹ̀ mo dàgbà sí. Mo ní cousin kan tó jẹ́ pé ó study theatre arts ní University Ìlọrin.
Kí ni Ìlọrin?
Bẹ́ẹ̀ ni. So ó fẹ́ ṣe project ẹ̀ ńgbà yẹn, ó wá kó àwọn èèyàn jọ pé ká ṣe audition, ká ṣe eré ráńpẹ́ so that a lè fi ṣe project lọ́hùn. Ṣùgbọ́n tó máa ṣe audition yẹn, mo wà lára àwọn tó pè. Bóyá ó ti rí nínú mi ni pé mo ní nǹkan kan so bó ṣe pè mí ọjọ́ yẹn náà, mo dẹ̀ ṣe audition yẹn, mo falẹ̀ yá gan.
Ah, mo falẹ̀ ya.
Ẹ̀yin tí ń ṣe tẹ́lẹ̀ ní àbúrò ló ṣe yìí?
No, ó kàn natural ni.
Ó kàn wá sára.
Ó kàn wá sára. Bó ṣe fún mi ní role nìyẹn. So mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àti máa ṣe kínní ní Kasala lórúkọ movie, èmi ò rí de ní o. Kasala ni àtúwá ṣe kan náà. Ìgbà yẹn mo meet Papa Ajasco. Ìgbà yẹn la lọ sí OAU. OAU lọ́n camp wá sí ìgbà yẹn.
Nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, nífẹ̀ẹ́. Mo kúrò ní school, mo wà ní University of Ado Ekiti ìgbà yẹn. Mo ṣáì máa tó rẹ́mi kan lájọ lọ síbẹ̀. Mo ti meet Papa Ajasco and all that. Mi ò rí fíìmù yẹn náà dè ní náà ìta sọ yẹn náà, mi ò rí o.
Ìyẹn náà rí níta báyìí.
Mi ò rí o, ṣùgbọ́n ó fún mi ní confidence, ó jẹ́ kí n lè wo kámẹ́rà, ó jẹ́ kí n ẹ mọ̀, ó jẹ́ kí n ní that social experience pé mo wà láàrin àwọn actors. So ibẹ̀ ni mo ti ń build confidence yẹn, boldness yẹn bọ̀.
Èmi náà lè ṣe.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mi dẹ̀ ṣe tán ní yunifásitì tí mo lọ serve, mo lọ sí University of Ado Ekiti, mo study accounting. So mo lọ serve. Ìgbà tí mo serve náà, tí a wà ní platoon, tó ní káwọn platoon kan ṣe drama, Mo tún wà ń bẹ́ẹ̀, mo tún falẹ̀ ya.
Drama, kan ṣe gbogbo ẹ̀.
In fact, mo da hall rú lọ́jọ́ yẹn tí gbogbo èèyàn rẹ́rìn tó ń ṣe.
Nílùú wo?
Ní Kwara State, ní Kwara State. Mi ò lè gbàgbé torí mo gba standing ovation lọ́jọ́ yẹn.
Ní yípata.
Ní yípa, ah!
Ẹ bá kọjá sàárẹ̀ síwájú.
Ó lè gẹ̀bọ́ọ̀ṣ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà ń bẹ̀. Ní Yípata camp ni ibẹ̀ láti ṣe eré yẹn.
Bẹ́ẹ̀ni, ìlú mi.
So ìgbà tí mo wá fi ṣe tán, tí mo wá fi wá sẹ́kọ̀ọ́, mo wá wò pé, ah, ó dáa o. Ìgbà yẹn mo àìtí get bearings ara wa, àwa ẹ̀mí kò, mo fẹ́ jápa ńgbà yẹn. So àbúrò bàbá mi pé, ah, Mo fẹ́ gbérọ́ kúrò nílùú ńgbà yẹn.
Jápa. Gbérọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sọ délẹ̀.
Mo fẹ́ gbérọ́, mo fẹ́ mú kúrò ní town.
Ẹ fẹ́ lọ sí ìlú òyìnbó. Ok. Ìyá, mo ń gbọ́ yín.
Ṣe understand? So àbúrò bàbá mi ní pé rọ pé tí bàbá mi bá wà láyé o, kọ́ ló bá mi fẹ́ bàbá, kọ́ ló bá mi kẹ́ Chief Ayọ̀rìndé Fàṣẹ́rù.
Àmín.
Ó ní pé wà láyé ni pé kò lè jẹ́ kó dúró lórí BSc o, pé sowó tẹ̀ tó ronú pé mo fẹ́ lọ síbi kankan, mo fẹ́ lọ sílùú òyìnbó, wàá ṣe ICAN.
Tẹ̀síwájú.
So ICAN yẹn lèmi wá lọ. Ibi tí mo ti ń ṣe ICAN yẹn, torí pa máa ti bẹ̀rẹ̀ lecture látàárọ̀ ti the 11 lọ́jọ́ Sunday. So fellow ICAN yẹn, wọ́n wá ní fellowship tó máa ń lọ lọ́sàn-án, wọ́n á tún ṣe ní Sunday náà, so that a kò ní máa. So fellowship yẹn lèmi máa ń lọ. Mo wá débẹ̀ lọ́jọ́ yẹn, mo wá wò pé, ah, àwọn èèyàn wà ní group, àwọn tó ń ṣe usher ṣe usher, tó ń ṣe choir ṣe, ah, wọ́n wò pé ó yẹ kémi náà join ní workers, ibo mo lè lọ o?
Nǹkan kan náà.
Mo á wò pé, ah, jẹ́ ń lọ sí drama. Bí mo ṣe join ní drama group fellowship, a máa pe fellowship ní PI, because PI ní orúkọ tutorial lecture house yẹn, but fellowship yẹn PI ni, but nísìnyí wọ́n ti di church. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, mo bá bẹ̀rẹ̀ drama. Mo dẹni tó bẹ̀rẹ̀ sí wà lórí stage. Mo notice pé tí máa àwọn èèyàn tí máa ti dé orí stage yẹn ṣá, mi ò tí ní sọ̀rọ̀ ṣá, àwọn kan ṣáà ti máa rẹ́rìn pé bọ̀bọ́ Ìjẹ̀ṣà yìí tún dé, wọ́n ṣá.
Á yàtọ̀ ṣá ni.
So gbogbo bẹ̀rẹ̀ passion ni á bẹ̀rẹ̀ sí.
Ìjẹ̀ṣà lẹ́bí ń ṣeré ńgbà yẹn ni?
Ìgbà míì mo máa ń freestyle gan, ó depend lórí tó bá ṣe wọlé sí mi lára.
Ẹ bá ń sọ Ìjẹ̀ṣà díẹ̀ kẹ́tẹ́ sọ ní tẹ́sí pé ṣé ẹ fi ṣèdè.
Ẹ́ẹ̀, ah, Kó bá jẹ́ ìyẹn nìna lẹ fẹ́, gbogbo rẹ̀ wà lára.
Ó wà lára.
Ó wà ní body, èsì ń ṣe mí. Èyí ni ibẹ̀ ni mo dàgbà sí láti kékeré mi, ibẹ̀ mo ti lè ṣùkúrù, mo ti ṣe gbogbo rẹ̀. Ṣé èsì Ìjẹ̀ṣà kí n máa sọ bẹ́ẹ̀ kí á ká kọ́ mi lẹ́nu? Bẹ́ẹ̀ ni mẹ́ẹ̀ṣọ́ máa lè mẹ́ẹ̀ fọwọ́ sí ju ilé bá mi.
Ó yá, ẹ máa sọ lọ.
Ẹ̀hẹ́n.
Mo gbádùn yín.
So bá ṣàtidébẹ̀, ogun wọn ṣáà máa bẹ̀rẹ̀ sí rẹ́rìn wá ṣe. So bẹ́ẹ̀ mo ti ń realize pé there is something for me in this field. So mo bẹ̀rẹ̀, àwọn tó máa gbàdúrà fún mi máa gbàdúrà fún mi. Ìgbà mi, pastor mi máa ti present, tí mo ti ṣe minister tó wọn, àmì tí mo ti minister tó wọn, pastor mi máa pè mí, á bá fún mi blessing ṣe. So from there, mo move kúrò. Nígbà tí mo parí ICAN, mo wá move lọ sí church ńlá gangan. Ibẹ̀ mo ti meet director mi, tó jẹ́ pé òun gangan ló wá fi mí hàn sí gbogbo àgbáyé.
Director yín, kí lórúkọ ẹ̀?
Túndé Ọláòyè. Bẹ́ẹ̀ ni. Because Túndé Ọláòyè wà ní church tí mo lọ yẹn, big church yẹn tí mo lọ yẹn ní KICC ń bí.
Ní Maryland ń bí.
Bẹ́ẹ̀ ni, ní Maryland. KICC dẹ̀ máa ń ṣe carol concert nígbà yẹn, tó bá máa ṣe every drama, tó máa pe àwọn èèyàn, pe governor, pe first lady. So mo wà opportune nígbà tí mo join drama department KICC nígbà yẹn. Túndé ni director. So bá ṣe ṣe, ó ṣàfihàn ṣe one of the lead roles, mo ṣe bọ́ sórí stage nìyẹn. From there ni ó wá ní pé bàbá ṣe òun níṣẹ́ kan tóun fẹ́ ṣe.
Wow, níta?
Níta, bẹ́ẹ̀. Nígbà tí one of those days, that was in 2012. Wá lóun níṣẹ́ kan tó fẹ́ ṣe.
Bí ọdún 11 báyìí.
Bẹ́ẹ̀ ni. Ah, ó ní pé married but living single, wípé òun dẹ̀ fẹ́ jẹ́ kí n wà ní ibẹ̀, pé wọ́n ti yan cast o, pé but bí mo ṣe dẹni tó kọ́kọ́ gba owó pa Nídìí iṣẹ́ yìí nìyẹn.
Nídìí iṣẹ́ yìí nìyẹn. Ẹ gba owó.
Ọ̀rọ̀ kan péré ni mo sọ o. Ọ̀rọ̀ kan, ẹ̀gbọ́n mi sì máa fi mí ṣe ẹ̀yẹ dé ni, because àti movie yẹn lọ cinema, mo invite gbogbo wọn, so gbogbo wọn dùn, inú wọn dùn gbà wọn náà ti di ẹni tó lọ. Àgbà tó máa dé cinema, wọn rò pé àwọn máa rí mi tí mo ṣe gbá tí mo ṣàwo. Ọ̀rọ̀ kan péré báyìí ni mo sọ ní gbogbo 1 hour 20 minutes. So wọ́n máa fi mí ṣe ẹ̀yẹ ni pé tí má ti invite wọn, máa ní olóyè ṣé ìpọ́nrọ̀ kan ló fẹ́ ká tún lọ wò. Ọ̀rọ̀ kan yẹn ó ṣe kókó sí destiny mi gan, because ìgbà yẹn ni mo meet Jọkẹ́ Silva, mo meet Benjamin Joseph, mo meet Fúnkẹ́ Akíndélé, Kiki Omeili, àwọn àgbààgbà, because ó wà lára àwọn movies bẹ́ẹ̀ ni, ó wà lára movies ọkọ̀ wọ cinema gbà yẹn.
Nídìí iṣẹ́ yẹn, nínú iṣẹ́
So ibi tí mo dẹ̀ ṣe, mo ṣe MC bẹ́ẹ̀ ni. Èmi mo pe Fúnkẹ́ kó wá gba award, because MC ni mo ṣe nínú movie yẹn. So mo ìgbà yẹn mo ṣáà ní opportunity láti ṣe gbàtà dẹ̀ ṣe tán. Túndé Ọláyẹká owó fún mi, ó wà nínú envelope, ó fún mi pé kí n gbà. Èmi tí mo dẹ̀ retí nǹkan kan tẹ́lẹ̀ ní jẹ́ pé mo kàn fẹ́ bọ́ kọ́ ṣáà kí n ṣáà, mo ṣáà dùn inú mọ́tò mi lọ́jọ́ ẹ̀ ń bá kà máa pa owó yìí agánran tún mi pé ó dà pé ṣé òṣèré yìí á máa fi nǹkan sórí orí tébù fún wa láti jẹ. Mo á wò pókè. So kò tí ì tó oṣù kan lẹ́yìn ìgbà yẹn.
Bàbá kan tó tẹ̀síwájú, ẹ ní ọ̀rọ̀ kan lẹ sọ nínú odidi eré.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, and the winner is, ẹ wá mọ ibi tọ́rọ̀ yẹn ṣe.
The winner is
Bẹ́ẹ̀ ni, nìkan ni mo sọ, and the winner is, ẹ wá mọ nǹkan tí Ọlọ́run tẹ́lẹ̀ dá mi fi ṣe. Ṣe rí ọ̀rọ̀ yẹn, òun náà fi ṣe trailer. Òun náà fi ṣe trailer fún movie yẹn. Ó wà lára sí bẹ́ẹ̀ ni, scene yẹn wà lára nǹkan tó wà ní tó fi ṣe trailer yẹn.
Táwọn orí káàkiri, káàkiri, káàkiri.
So the winner is yẹn, àwọn èèyàn kàn ń rí kiri, wọ́n kàn ń rí kiri, wọ́n mọ̀ pé last one tí máa sọ ní orí movie yẹn ni mo ti sọ yẹn. Ṣe understand me? So gbogbo yẹn ṣáà ó ṣàkóra jọ. Gbà tó di oṣù kejì sígbà tá a ṣiṣẹ́ yẹn, Túndé Ọláyè tún pè mí pé à bàbá ṣe òun oníṣẹ́ kan fún mi o.
Again.
Bẹ́ẹ̀ ni, mo ṣe fún mi, ó fún mi níṣẹ́. Mo ṣe Needle's Eyes, so series ni mo ṣe, Shadows. Ìgbà yẹn ni mo fẹ́ Kẹ́hìndé Bánkọ́lé láyé ìgbà tí mo sọ Bẹ́ẹ̀ ni, 2012 náà mo yìí sọ yìí o, nínú eré yẹn ńgbà yẹn tí mo fẹ́ ìyàwó mi nígbà yẹn, bí girlfriend mi, nínú eré yẹn.
Nínú sinimá, nínú eré yẹn.
Mo ṣe Crack in the Wall, mo ṣe Number One, mo ṣe Nectar. Túndé Ọláyè ló pè mí fún abúlé ṣe kọ́tọ́ Ló pè mí, ló pè mí, ló pè mí, ló pè mí, ló pè mí.
Ìgbà ọ̀ṣẹ́ yẹn. Lórí lára yín gan, ṣé tí ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, director mi, kí lè rí?
Hey, kí Ọlọ́wọ́n bá kó má pa olóore wa fún wa, ẹni tó máa mú wa tọ̀nà.
Àmín Ọlọ́run.
Because mo ò lè sọ pé mo ṣe nǹkan tó extraordinary, because àìmọye àwọn tó ń ṣe ń gbà yẹn náà.
Tán dáadáa.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tí mo kàn feel pé èmi gan fúnra mi, mi ò ṣọ̀lẹ rárá. Tó bá ti ní ó ti yá fún audition, tó bá pè mí báyìí pé bàbá ṣe audition kan wà bí kan pé kí n try láti lọ, ẹ̀gbọ́n mi, aago 5, Ọlọ́run inú mi, aago 5 ni máa ń kúrò nílé láàárọ̀ kùtùkùtù. Àní mo ti débẹ̀ báyìí títí ó pẹ́ ju 5:20, máa wà lára àwọn number one to number four.
Tán máa ti kọ́rúkọ lẹ̀.
Mo dẹ̀ máa send them message pé, "Boss, I'm here." Òun sì ń sùn lọ́wọ́. So kí lè ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe kẹtì, kì í ṣe karùn-ún, kì í ṣe kẹfà. Tó yẹ pé steady bó ṣe máa ń lọ nìyẹn. Ìgbà míì wọn ò ní ṣe audition yẹn until 12, 1. Amọ́ra wà láyé ìgbà yẹn tó yẹ pa máa ríra wa nílò audition láago. Emeka Okoye, òun náà máa ń tètè Jíde. Tó bá rí mi báyìí náà, wá sọ pé, "This man, this man, You sef, you don reach here, you no understand."
Man again.
So a máa ń wà bẹ́yẹn tẹ́ pé mo rò pé àwọn nǹkan tó rí nìyẹn pé bọ̀bọ́ nǹkan tó lè máa mú tó lè máa jí máa wá fún audition bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń prepare ara mi gan, tó máa ní ká script àbí kíní kan, máa lọ jókòó síbi kan, máa kà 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 kà.
Àwọ̀ra wọrí.
Wọrí, torí pé mo ṣàmọ̀ pé àmì ní bad as bad. So bóyá ẹ lórí tó fi encourage mi, kò dẹ̀ sọ́jọ́ tó pè mí sí set ókè o, bóyá wọ́n ti mú mi òkè ká wáṣẹ́ o, tó máa di pé máa late dé, kò ṣẹlẹ̀ rí títí di wákàtí tí mo ń bá yín sọ̀rọ̀ yìí.
Àwọn àmúyẹ tó rí nìyẹn.
Bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ rí. Ó mọ̀, ó mọ̀ ṣá. Nǹkan tó máa mú mi late, nǹkan kan ṣẹlẹ̀ ni. Ó ti gbẹ̀rí mi jẹ́rí níbi tí mi ò sí rí, tó yẹ pé ó le gan, tó yẹ pé kíní yẹn mi ò lè débi tí mo tó yẹ kí n dé. Producer pé à pé Túndé, mi ò máa rí bàbá ṣeun, torí bàbá ṣe mo máa ti reject àwọn actors gidi, wọ́n máa ti máa bú mi bì.
Ààrẹ nìyí.
Túndé ní pé irọ́, ẹ pè ìyàwó, pé ókè, ó máa pè ìyàwó ẹ̀. Ìgbà tó máa pè ìyàwó mi, sọ fún pé mo ti kúrò ní látago 5 sẹ́ láàárọ̀. Meanwhile, gbogbo àwọn mọ́tò mi bàjẹ́ pé tó last man ló tó ẹ̀ lórí toll gate tí mo ṣáà ń ṣe gbogbo rétérété, so fóònù mi tún kú.
Wàhálà yẹn.
So it was like that till now. So ó mọ̀ pé tóun bá máa rí nǹkan tóun bá máa pè, tó mọ̀ pé òun kò lè fóun problem, kò lè fóun ní kinní tó dẹ̀ máa deliver.
Ẹ pé bàbá Ṣeun ni, àfi tí màá sí ta.
Owó tẹ kálẹ̀ yìí, eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ olóyìnbó ni.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá a ti ń rin lọ́pọ̀ gbà ń sìn nínú Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni sir.
A lè gbọ́ pé lára àwọn tí wọ́n jọ ọmọ ẹgbẹ́ TGMAA náà ń ṣe.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé yín lédè Yorùbá.
Ah, hey. Wọ́n ní ọmọ òsè, wọ́n ti ní ká má sọ pé ọmọ ọ̀sán mọ́ ọ̀sìn. Wọ́n ní ọmọ òsè ló ń kó pọ́npọ́n báyẹ̀, ẹrú kan ló mú ní gbogbo ẹrú. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé mi ò ní fọwọ́ sí ju ilé bàbá mi. Èmi tiẹ̀ wá bìlí pé kékeré ni nǹkan tó sì rí nínú òyìnbó yẹn, torí pé òyìnbó yẹn aya ni, kì í ṣe èdè wa.
Èdè àyálò ni.
Bẹ́ẹ̀ ni, tí máa ń dùn Yorùbá script, ó máa ń wá bẹ́ẹ̀ ni pé
Àbímọ ni.
Bẹ́ẹ̀, because èdè mi ni. So mo ti máa ń sọ fúnra mi pé Yorùbá tí mo ń wá, tí mo àmì òyìnbó tí mo ń ṣe bí mo yẹ láìkẹ́ tó, kò ní dáa kí n má dé Yorùbá.
Ẹ̀yin ń gbà á lérò.
Bẹ́ẹ̀ ni, kò ní dáa kí n má dé Yorùbá. Ṣùgbọ́n tí máa ṣe first movie mi, PWD, ní 2018, mo make sure, even though owó tí mo nígbà yẹn láti fi ṣe fíìmù yẹn.
Ṣé ok, ilẹ̀ ní PWD yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àkọ́kọ́ fíìmù Yorùbá náà ni?
Àkọ́kọ́ fíìmù tí máa kọ́ ṣe nìyẹn.
Àwọn èèyàn ò pè yín sí rí ni pé wàá bá wa ṣe?
Ṣé fún Yorùbá?
Ẹ.
Ẹ nígbà yẹn, no. Àgbà wọn máa ń rí mi bí English actor, because kí ṣe gbìyànjú ló mọ orúkọ mi bẹ́ẹ̀, wọ́n pé mo àwọn kan ní mo jọ Igbo, àwọn kan ní, so most of them believe pé English actor ni mí naturally.
Yóò lè sọ Yorùbá.
Ẹ àwa náà la bẹ̀rẹ̀ sí sọ pé English, Yorùbá, actor is an actor. But wọ́n kàn feel pé I do more of, because of course wọ́n ti rí mi ní most of my movies, English ni tí mo ti ṣe, Jenifa's Diary, títí kan Tinsel, títí kan, so wọ́n ti believe pé léyìí Olóyìnbó ni, so kò lè.
Olóyìnbó lélẹ́yìí. Nígbà tí wàá ṣe PWD.
Ṣùgbọ́n tí wọ́n á ṣe PWD yẹn, làwọn èèyàn wá wò pé ah, mo dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe ní Yorùbá ni. So after àgbà yẹn, àbúrò mi kan, bí àbúrò bí ọ̀rẹ́, kọ́ ló ń bá mi fọ̀run kẹ́ dáadáa, Adétúnjì Adégbọ́lá, Adécentric ni máa pè òun. Àjọ máa ń wà ní, ó dàbí bí pa mi nìyẹn tó like mi gan, tó yẹ pé ó gbàgbọ́ nínú career mi, nínú skill mi, because òun náà church kan la jọ ń lọ. So ó máa ń rí mi tí máa ń pẹ́, ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. So àjọ máa ń wà gbogbo audition tí máa ń lọ, kò ní ṣe o.
Ẹ ṣàjọ lọ ni.
Àjọ máa lọ ni, because ó mọ̀nà dáadáa lẹ́kọ̀ọ́. So máa wà pẹ̀lú mi, ó máa take picture, máa ṣe, àjọ máa ṣe, òun ló máa ka script yẹn fún mi, ṣe gbàṣàwò, you understand? So ọjọ́ kan akàn wà náà ní bá ṣe akàn wá kàn ní, "Ah, ẹ̀gbọ́n mi, mo fẹ́ kẹ́ meet èèyàn kan sẹ́, kó fẹ́ kẹ́ wá láti English ẹ̀wà yẹn, wọ́n máa nídìí Yorùbá, pé tí ẹ̀yin bá wọ Yorùbá sẹ́, ẹ máa take over sẹ́."
Á tún make sense.
Ah, mo lè wọ pé Yorùbá, ọmọ sọ ní Yorùbá, ọmọ sọ ní ọ̀ ní fúnyàn lówó ọ̀, láyé ìgbà yẹn wọ́n sanwó lọ títí. Nǹkan tí mo sọ fún mi ẹ pé ah, ó ní ẹ̀gbọ́n ẹ fi yẹn lẹ̀sẹ̀, tẹ bá débẹ̀ hot cake ní, mo fẹ́ kẹ́ meet èèyàn kan bá lókè lódi Títí Jẹ́jẹ́. Ó wá gbé mi lọ, Adécentric, ó gbé mi lọ, wọ́n ṣe reading nígbà yẹn. Ó gbé mi lọ sí ọgbà tí mo wà yẹn, aṣáàmúra àwọn actors, mo rí, mo meet Jẹ́ for the first time. Ló sọ fún Títí Jẹ́jẹ́ báyìí lójú mi bẹ́ẹ̀ pé ẹ̀gbọ́n mi, ah, material ni mo wá mú wá fún yín yìí o. Ah, ẹ lọ wo àwọn iṣẹ́ tó ti ṣe o. Ìgbà yẹn mo dẹ̀ gbóná lọ́wọ́ ní Jenifa's Diary. Ìgbà yẹn mo ṣe Sọjí Ọkọ tó yọ bébí. So gbogbo yẹn ó ti rí mi dé, at least àwọn kan ti rí mi here and there nígbà yẹn. So ní material ńlá lélẹ́yìí pé ẹ̀yin náà ẹ fún script kó kà wò. Bọ́n ṣe ṣe mistake tán fún mi script yẹn.
Wọ́n ṣe mistake.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wa tí ẹ ti ń bá a bọ̀ láti ẹ̀kan lórí ètò náà ní aṣọ Oyinmọmọ ní ètò náà ní Oyinmọmọ lọ́dọ̀ wa lónìí, ní agbọ́n wa lónìí, ní kàlẹ̀ lónìí náà ni a ti rí bàbá Ṣeun ọmọ Fáṣẹ̀hùn láti ìlú Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú-Jẹ̀ṣà.
Ẹni wọ́n ṣe mistake.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá fún yín ní script Yorùbá.
Pé wọ́n fún mi pé kí n gbà. Bí mo ṣe mú script yẹn báyìí, ẹ̀gbọ́n mi, mo kàn jẹ́ bẹ́ẹ̀ ni. Títí Jẹ́jẹ́ wò báyìí. Unfortunately, ẹni tó yẹ kó take role yẹn, wọ́n ti ṣe reading tẹ́lẹ̀, wọ́n tún wọ́n ṣe second reading ni. So ẹni tó take role yẹn, unfortunately, kò wá lọ́jọ́ yẹn.
Kò wá ń jọ́ náà.
Ẹ̀gbọ́n mi, bí Títí Jẹ́jẹ́ ṣe rí, mo yẹn ka script báyìí, Títí Jẹ́jẹ́ wò mí báyìí pé, "Ah, young man, where have you been?" Bó ṣe fún mi ní role yẹn.
Níbo ló wà látijọ́ yìí?
Ẹ̀pẹ́. Bẹ́ẹ̀ ni, Ẹ̀pẹ́ láti lọ yaṣẹ́ yẹn. Káràkátà, mo lè gbàgbé because that was my first Bẹ́ẹ̀ ni, that was my first movie with the indigenous, even though bí English Yorùbá náà ni mo yẹ ṣe káràkátà pẹ̀lú.
Wọ́n porúkọ sinimá náà.
Ibẹ̀ ni mo ti mọ Títí Jẹ́jẹ́. Wọ́n pò òkè bí tí ẹ dẹ́ pò òkè, "No worry, I go dey call you for job." Pọ́n àwọn máa pè mí fúnṣẹ́ pé okay, no wahala. Bí bó ṣe di pé mo wọ Yorùbá yẹn, bí mo tún ṣe ṣe yẹn tán ní kinní sọ pé, ah, Adécentric mi ẹni náà ni ọkọ náà bá mi fọ̀run kẹ.
Òun náà ló tún mú yín lọ.
Ó tún ní, ẹ̀gbọ́n mi, Ọmọ ẹ̀lẹ̀ kan wà ní ẹ̀kẹ́ meet ẹ̀, eléyìí máa ń yaṣẹ́ steady.
Adéṣẹ́ni ṣó ní movie lòun náà ni?
Òun náà media person ni. Media person ni, ó ń ṣiṣẹ́ rédíò, ó ń ṣiṣẹ́ ní television, ó mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni dáadáa.
Ṣùgbọ́n òun máa ní tíátà dáadáa.
In fact, PR kan ló jẹ́ fún Big Brother contestant kan gbà yẹn, so máa láyé gbà yẹn, so òun ti wà ní entertainment yẹn dáadáa. So wọ́n ṣe ní àpé òun tún ní èèyàn kan tó ń fẹ́ kí n meet o. Bí ó ṣe ní àtàní ẹni yẹn pé in fact pé ẹni yẹn fẹ́ ṣe movie very soon, Yorùbá dẹ̀ ni. Bó ṣe ní Ṣèyí Àríyọ̀, wọ́n pè ní Ṣíbèbí.
She baby.
Bẹ́ẹ̀ ni. Ah, mo á lókè, mo ṣe ó ṣáà pé Ṣèyí yẹn pé àǹtí mi, òun ní nǹkan tó ń fẹ́ kẹ́ bá sọ̀rọ̀ pé ó dẹ̀ máa dáa fún iṣẹ́ tó fẹ́ ṣe gbàgbàrà. Mo yẹ pé nọ́mbà bó ṣe fún mi ní nọ́mbà Ṣèyí ni, mo ṣáà bá Ṣèyí sọ̀rọ̀. Ní Ṣèyí ní kò sí problem, pé òun fẹ́ yaṣẹ́ ní side AIT, kí n máa bọ̀, bla bla bla. Bí mo ṣe débẹ̀ nìyẹn.
Kí ló kọ iṣẹ́ náà?
Iṣẹ́ mẹ́ta ni mo bá ṣe àbí mẹ́rin. Bóyá bí sí baby ni, sí ó dàbí sí baby náà ní orúkọ title movie yẹn, ní title movie yẹn. So mo ṣàṣe débẹ̀ títí jẹ́jẹ́ náà ni director again.
Again.
So mo ṣe di pé mo ṣe iṣẹ́ yẹn pẹ̀lú wọn nìyẹn. Ó tún wò pé bọ̀bọ́ yìí ó tún wà níbi pé nice one, pé òun like bí mo ṣe ń wá láti Yorùbá, láti English lọ sí Yorùbá, tún padà sí English, tún padà sí Yorùbá.
English wá sínú Yorùbá.
So bó ṣe di pé mo wá wọ Yorùbá díẹ̀ díẹ̀, mi ò tí wọ tán o, tó wọ́n tí feel mi dáadáa.
Ẹ tí ì tún wọ̀ tán báyìí náà.
Mi ò tí wọ tán bá mi, mo ò tí wọ tán. Àwọn kankan wà tó ẹ̀ tí explore. Ṣe understand?
Lára yín.
Ẹ wọn ò tí.
Wọ́n pe eré kan ní one epic tó ní ṣe pẹ̀lú àṣà ìṣẹ̀ṣe Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ ti kópa nínú kan rí mbẹ̀?
Mi ò tí kópa.
Wọn ò tí ì pè ní àbẹ́yìn lẹ kọ script kílẹ̀ pé à ẹ bá ti gbé
Irọ́, wọn tí pè mí ni. Mi ò lè kọ script Yorùbá, mo ò lè kọ script because nǹkan tó ń gbénú mi sì pọ̀.
rẹpẹtẹ.
Ẹ tí get mi. Kíní pè mí fúnṣẹ́ kan, another Yorùbá tí mo ṣe, wọ́n kàn pè mí náà lọ́jọ́ yẹn ni. Girl kan ló Àríkẹ́, òun ló recommend mi fún Moyọ̀. So bó ṣe pè mí nìyẹn pé àkíní wá ṣiṣẹ́ yẹn pé kíní kò Magodo bla bla bla. Mo dẹ̀ ní okay, kò sí problem. Gbẹ̀yìn mi àti mo rí Rónkẹ́ Odúsànyà, àǹtí mi.
Flakky.
Bẹ́ẹ̀ ni, mo rí wọn lọ́jọ́ yẹn lórí set, àjọ wà ní. Gbà tí máa ń kọ́ mú first scene pẹ̀lú wọn, wọ́n wò mí báyìí pé, ah, bọ́bọ́ yìí energy yìí, ah. Gbà tí máa mú second scene, wọ́n ta sí mi straight ni pé fún mi nọ́mbà ẹ̀, mo fẹ́ ṣiṣẹ́ kan ní next month.
Wow.
Màá láàká ti pè ẹ́. Ṣe understand? Because you know na ìdè ó wà.
Ó wà lára. Bí jẹjẹ tí.
Ó wà. Èmi ò rẹ̀ ń ṣe ní pé yeah, mo like owó, mo like owó.
Ìjẹ̀ṣà owó tí ẹni ò láìkó owó.
Ẹ mo like owó, ṣùgbọ́n mi ò lè sórí torí owó kí n sọ pé mo ò ní gbaṣẹ́. Tèmi ni pé jẹ́ kí n wà comfortable tí máa ń bọ̀ ní iṣẹ́ tí wọ́n tó pé oye báyìí ló ní jẹ́ kí n wà comfortable.
Ó rọ̀ mí lọ́rùn.
Tí máa máa lo 3 days, 4 days, máa ṣe. Tó yẹ pé ó tún wá spill sí 5 days, kò sí problem.
Kò sí wàhálà.
Gbọ́ bí tí máa sùn jẹ mí lógún gan.
Ẹ máa gbórí lé báyìí.
Ah, ó jẹ mí lógún gan. Àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ ló máa matter sí mi. You understand? It's not the money as far as I'm concerned. You know, because producer tó bá pè ẹ́ síṣẹ́ náà, kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni.
Tí máa sùn.
Àìmọye àwọn tó lè pè síṣẹ́, àìmọye àwọn tó máa pè síṣẹ́ tó wọn ò ní fẹ́ gbowó gan. Pé ṣáà jẹ́ kí n ṣáà pè mí.
Wọ́n ti eré mi náà.
Nǹkan tí mo ṣe ever rí producer ọ̀gán fún yẹn, mo máa dúpẹ́ lọ́wọ́ wọn ni. Because ẹni tó fún ẹ níṣẹ́ 20,000 lénìí, ó lè dọ̀tún lásẹ̀ kó fún ẹ níṣẹ́ 1 million.
Bẹ́ẹ̀ni.
Ó depend lórí bí ìwọ actor tó bá ṣe improve lórí ara ẹ̀, dẹni ìyá tó kọ sí wọn nígbà tó kọ́ ṣiṣẹ́ yẹn. Ṣe understand? Even though àwọn producer kan wà náà tó yẹ pé wọ́n máa ń believe pé àwọn ṣe ń favour ni, wọ́n pè ẹ́ sórí iṣẹ́. Meanwhile, wọ́n believe pé ẹjọ́ ń ṣe ra yín favour ni, because iṣẹ́ tó bá pè mí sí, máa fi taratara ṣe.
Kí wọn náà lè bá a jèrè. Tó bá jáde.
Kí wọn náà lè jèrè. So kì í ṣe pé o pè mí síṣẹ́ pé if you don't want, get out, I'll call somebody else. Irọ́, ọmọ sọ ni.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣáà ń tẹnumọ́ ọmọ ọsàn, ọmọ ọsàn.
Mm-mm.
Kí ni ọmọ ọsàn?
Ẹ̀gbọ́n mi,
Kí ni túmọ̀ ọmọ ọsàn lọ́rọ̀ tí kò yí kó yẹ gbé wa débẹ̀?
ah, ẹ̀gbọ́n mi, mo máa lọ wo, mo máa wo láìgbà tí mo wà ní school, mo wo Ṣàwòrò Idẹ ni.
Ọmọ ọsàn, ọmọ ọsàn.
Ṣàwòrò Idẹ ni máa wò steady. Ẹ mọ̀ pé èmi like àwọn nǹkan ìjìnlẹ̀ gan. So Ọba Lápítẹ́ ìyẹn, daddy wa Kọ́lá Oyèwọ̀, gbà táwọn press àwọn press bẹ́ẹ̀ ni tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo lowó òun wà, pé bill wa ṣe rí kọ́ lélẹ́yìí, Pé àwọn agégẹdú wọn á gé igi wọn ní gbìn mí ìrọ́pò, pé àti pé àwọn owó gẹdú yẹn, ibo ló lọ?
Àwọn olóyè, àwọn oníròyìn. Lẹ kó sí.
Bí ọba Alápítẹ́, nǹkan tó kọ́kọ́ fi dá wọn lóhùn, tó fi dá bọ̀bọ́ yẹn lóhùn ni pé ọmọ ọsàn ló kó gbogbo bá yẹ ẹrú kan ní mú ní gbogbo ẹrú. Ṣe rí ọ̀rọ̀ yẹn lọ fà gan. Recently náà, ẹ̀ṣẹ̀ ni èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pọ́n ní ọmọ òsè ni.
Ọmọ òsè ni, kì í ṣe ọmọ
Ṣùgbọ́n èmi ṣì wá sọ pé gbogbo wa pátápátá, ọmọ ọsàn ni wá. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti disappoint èèyàn kan láàárọ̀ ẹ̀, àbí èèyàn kan ti disappoint yín láàárọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá disappoint èèyàn kan, ẹ ṣì máa disappoint èèyàn kan lénìí, bóyá ẹni tó yẹ kẹ́ ẹ pè, bóyá kinní kan. So kò sí bó ṣe lè jẹ́, gbogbo wa pátápátá, on our own limitations, ọmọ ọsàn ni wá.
Torí kò sẹ́ni tó pé.
Kò sí.
Bàbá, iṣẹ́ tẹ́ lọ kọ́ láàárọ̀ ọjọ́ ní yunifásitì, ìmọ̀ ìṣirò, ẹ tún tẹ̀síwájú, ẹ lọ ṣáìkàn. Níbo lẹ fi kọ́ sí, níbo lẹ fi tì sí?
Ah, Ọlọ́run ọba, Ọlọ́run bá mi ṣọ́, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bàbá mi o.
Àmín.
Àwọn lókù sọ fún mi ìgbà tí mo lọ, tí mo ní mo fẹ́ ṣe eré ìtàgé ní school, bàbá mi bú sẹ́rìn, ó ní mo fẹ́ lọ ṣe àwàdà, ó ní pé kí n lọ ṣe accounting, pé torí pé tí n bá dàgbà, tí mo dògbò, tí má yìí fẹ́ ṣeré ìtàgé, màá sì ṣe, pé so yín kọ́ lọ ṣe accounting náà. Accounting yẹn ni mo ṣe. Mo pẹ́ gan-an o, mo gbọ́dọ̀ sọdún mélòó tí mo lò ń school fún yín, torí ẹ̀ bí mi pé kí ló dé, mo ò dẹ̀ ní dá yín lò. Ó waste time mi gan, but mo ṣe tán. Mo tún mẹ́nu lé ICAN, mi ò fi ṣiṣẹ́ kan rí lọ́jọ́ kan.
rí
Iṣẹ́ yẹn, kíní tí mo fi ṣe yẹn, financial studies, mo kọ́ fi ṣe ní school. Mo kọ́ lọ polytechnic kan, torí mo tètè ṣe tán. Àgbà 15 ni mo ti wọ university, mo ti wọ higher institution, so mo kọ́ lọ polytechnic. Mo gbóná díẹ̀, mo gbóná díẹ̀. Mo ṣe SS2, mo ṣe SS3, àti SS1 mo ti láṣẹ́ mi. So bàbá mi wá ní ìtì máa fi jókòó sílé, lọ sí Oscotech, Ọ̀ṣun State College of Technology, mo ṣe financial studies. Gbọ̀ngbà yẹn, ìpátá wọlé gbé ìpátá ṣe àparí 3 years. Àní mo ní sọ fún yín, àparí 3 years yẹn. Gbàtà wa parí 3 years, mo tún wá ní Ọlọ́run tó wá bá mi ṣe, mo ṣáà rí admission sí University of Ado Ekiti. Mo tún ṣe wọ UNAD nìyẹn. Bàtí wọ́n ti wọ UNAD, ẹ má bí mi pé ọdún mélòó mo tún lò ń bẹ̀.
Ìpátá náà tún nìyẹn lọ.
Ẹ má sọ fún anybody.
Ìpátá náà ni.
Mo ṣáà pẹ́ lọ́ọ́. Mọ̀ pé nǹkan tí ò bá wù ẹ́ láti ṣe, tó ń bá ní kó ṣe, ò ní fọkàn tán. Ṣùgbọ́n tí máa ṣe tán, tí máa ṣe gbogbo yẹn, at least nǹkan tí àkáǹtì yẹn gbà lọ́wọ́ mi, títí kan ICAN, títí kan ògbẹ́, ó máa gba almost 15 years nínú ìgbésí ayé mi.
15?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti parí girama.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lọ lu àìmọye ọdún.
Mi ò jáde. Mo wọ higher institution ní 2015, mi ò jáde until 25. Ìrìn àjò yẹn lọ fà. Mo tún ṣe tán.
Látàrí ìpátá.
Ẹ́ẹ́, à ọmọ sàn ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọmọ sàn ni. Bàtà ṣì yẹn tán, mo tún lọ sí ICAN, ṣe gbàṣàwọ̀, so yẹn tún take me time. So eventually, bàtà àtètè ríṣẹ́, àwọn ẹ̀gbọ́n mi bínú sí mi. Mo táyì ni mo sọ ẹ̀dọ́rẹ́ mi ní àbí kẹ́yìn.
Àbọ̀wọ́, kí ló ń ṣe wá? You are just wasting.
Wọ́n bínú sí mi gan, because àwọn ẹ̀gbọ́n mi flyers ni wọ́n, as in wọ́n Kí n ṣe pé ìyẹn ló ń dùn wọ́n jù.
Ẹ̀dẹ̀ mọ̀wé yẹn, bẹ́ẹ̀ mọ̀wé yẹn o. Àbọ̀wọ́ yóò mọ̀wé náà.
Kan tó ń dùn wọ́n jù nìyẹn pé abọ́ kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà. So wọ́n bá mi jagun gbogbo táyì tí mo sọ ẹ. So èmi wọ́n wá realize nínú ìgbésí ayé ara mi after some time pé bọ̀bọ̀ yìí, ìwọ gan náà ó mess up. So wọ́n bára mi rò ó, ṣe understand? Mo dẹ̀ wípé okay, fine. Gbà tí ó dẹ̀ síṣẹ́, mo wáṣẹ́ lọ, mo end up láti máa teach. So teaching tí mo wà yẹn ni mo wá discover ìgbésí ayé mi.
Pé ọ̀nà yìí, ká ṣe tíátà, ká ṣe sinimá.
Iṣẹ́ mo pé tó bá jẹ́ good actor, wàá lè teach dáadáa. So gbogbo skill yẹn lèmi lò ní class mi tí mo fi jẹ́ one of the best teachers. Mo dẹ̀ máa ń sọ fún yàn pé láyé ìgbà tí mo ń teach actively, mo ṣe ń teach sí ọ.
Báyìí.
Tó bá fún mi ní iṣẹ́ ní oil company, mi ò ní lọ ní ayé ìgbà yẹn. Bẹ́ẹ̀ ni. Èló ló ń sọ fún mi gbà yẹn? Even though ẹni tó school yẹn, wọ́n sanwó dáadáa gbà yẹn o. It's one of the best schools in Nigeria. I can say it anywhere, any day.
Lẹ́kọ̀ọ́ ìyàwó ló wà?
Ó wà lákùtè, ó jìnnà. Àkútè yẹn láì ó dún bí ẹni pé ó ṣe kínní àbí, but Àkútè ló wà. Mo sọ pé best of the schools, as in the quality of education, the quality of teachers that are there, as in o lè fi wé.
Bàbá wa, Yàtọ̀ sí pé à ń ṣe sinimá, kí ni ohun tí ẹ tún ṣe lénìí tó mú wọlé wá fún yín?
Mo ń teach, mo sọ fún yín, mo ń consult fún schools as drama and public speaking instructor. So a máa ń lọ sí àwọn schools lọ kọ́ drama, lọ ṣe public speaking. Mo tún máa ń ṣe host events. MC ni mí. MC mi dẹ̀ ó ta gan.
Ó ta lẹ́nu.
Ó ta, ó ta gan, ó ta gan. Kò sí kọ́tà ti bẹ̀rẹ̀, kì í ṣe ní. Mo ti bẹ̀rẹ̀ MC láti 2007. Bẹ́ẹ̀ ni, so Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ ta díẹ̀ sí.
Then èmi tún ni official host fún Teachers Naija reality TV show. Bẹ́ẹ̀ ni, tá a máa ń ṣe lọ́dọọdún. Basically nǹkan tí mò ń ṣe nìyẹn.
A gbọ́ pé ẹ wà ní ẹ tún ṣe òwò kóró pé bẹ́ẹ̀ náà ni mọ́tò kérò kérò lọ kérò bọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Mò ń ṣe kórópè.
Mélòó lẹ ní?
Bẹ́ẹ̀ ni, ẹ mẹ́rin báyìí.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ta ló já yín sí? Ta ló fọ̀ náà hàn yín?
Ah, ọmọ ọ̀sán ni.
Ọmọ ọ̀sán náà tún lélẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀gbọ́n mi kan ni, àwọn ẹ̀gbọ́n mi kan ládùúgbò tó lọ́ọ́ bá mi kẹ́ wọn.
Àdúgbò Òbo?
Ní Kòsí, ní Kétu.
Àti ẹ̀gbọ́n pé èèyàn àti ẹnìkan bóyá Saipon àbí kan gbórúkọ ẹni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi Afilaka number one gbogbo Kétu nìyẹn. Bẹ́ẹ̀ ni, nǹkan táwọn ń ṣe, ṣe mọ̀ pé àwọn wà into NURTW. So àwọn tó dẹ̀ ń gbé mi lárugẹ nìyẹn. Tẹ́kun tó máa ti rí mi Bẹ́ẹ̀ ni, tó máa ti rí mi báwọn máa pè mí ṣe gbàṣà ògbà tí mo ti ẹ̀ ń sọ pé à ọmọ ọsàn, ọmọ ọsàn, táwọn kan máa ní ọmọ ọsàn ń kó bó báyẹn, Saipon ń pè mí, ó ní pé rọ́ kí n máa sọ fún pé ọmọ ọsàn dúdú ló ń so.
Fẹ́ràn yín. Dúdú ló ń sọ.
Bẹ́ẹ̀ ni, pé dúdú ló ń so.
Ṣé ibi tíátà náà lè ti pàdé Saipon ni àbí?
Irọ́, àdúgbò ni. Ó kàn like mi, ṣe wọn pé kò sí ni mò ń gbé.
Àdúgbò.
Bẹ́ẹ̀ ni, so ẹni tó máa ń woṣẹ́ mi ni tó dẹ̀ wò pé à sọjọ́ tí mo dẹ̀ meet ẹ̀, ó dẹ̀ wò pé à mo máa ń ríṣẹ́ everything. So àgbà ẹ̀gbá mi á pè mí, á ṣe tó bá fẹ́ ṣe MC. In fact, ìgbà kan wà tó máa ń ṣe every year, tó máa ń gbá ball fún state, gbogbo àwọn LCDAs yẹn, wọ́n máa ní team tó máa play ball nígbà December yẹn.
Wọ́n á ní program. Máa darí eré.
Bẹ́ẹ̀ ni.
Tá bá wo à ń ṣe kúrò pé à ń takò, à ń báyọ̀, à ń kówó pẹ̀lú sinimá àtàwọn kan bí tẹ̀sí wo ló fẹ́ pé jù?
Ah, gbogbo ẹ̀ náà ni ọgbọ́n àlè fọwọ́ kan jẹun. Gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ ló ń pè.
Fọwọ́ kan jẹun. Gbogbo ẹ̀ ló ń wá.
Bẹ́ẹ̀ ni, ṣe wọn pé Naija wàhálà pọ̀, wàhálà pọ̀. Àwọn tó bá gbé kórópè fún náà, wọ́n á sàntàn fún ẹ lọ́la. Wọ́n lè ní engine bàjẹ́, wọ́n lè ní, but àwọn ló ń bá mi monitor ẹ̀.
Bàbá, ní méní méjì mẹ́ta, sinimá mélòó ẹ tí a ṣe tó jẹ́ ti ara yín gangan, yálà ní Yorùbá àbí ní òyìnbó, tẹ́ pé ẹ̀yin gangan?
Èmi mo ṣe.
Tó jẹ́ tiyín.
Mẹ́ta báyìí.
Kí làwọn orúkọ wọn?
Ìkan wà tó jẹ́ PWD.
Àkọ́kọ́, kí ni ìtumọ̀ PWD?
That is Pumped with Desire, Playing with Death. Ó ní í ṣe pẹ̀lú egbòogi. Ṣe wọ́n egbòogi èèyàn máa ń pump pẹ̀lú desire, as in ó máa lò tí inú ẹ̀ máa dùn.
Tá máa dùn, tá máa mára yá gágá.
Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, you are playing with death.
Àgbákò ní nínú ara.
Ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti wá. Túndé Ọláoyè náà ló direct ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ló tẹ̀lé.
Then ìkejì, òun ni mo pè ní Díẹ̀ Kọ́. Èmi ni mo produce ẹ̀, ṣùgbọ́n mo produce ẹ̀ fún ẹ̀gbọ́n mi kan ní Astrocraft Productions, ìyẹn kò ṣe yìí, but bí baby mi náà ni. Títí Jẹ́jẹ́ ló direct yẹn.
Ìkẹta ńkọ́?
Ìkẹta, Ẹ̀bìtì.
Ẹ̀bìtì.
Èmi mo produce ẹ̀, ṣùgbọ́n mo produce ẹ̀ fẹ́gbọ́n mi yẹn náà ni, Uncle Ṣèyí, Astrocraft Production. Túndé Ọláyọ̀ ló direct ẹ̀.
Òun ló direct ẹ̀.
Bẹ́ẹ̀ ni, so mẹ́ta tí mo ti ṣe.
Ẹ̀yin àti Ọláyọ̀ jọ ń lọ ní.
Ah, ẹni tó mú mi dání nìyẹn.
Nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni.
Ẹni tó mú mi dání nìyẹn.
Bàbá, láti lè ṣe AK Media Concepts Limited tá a ti ṣe bẹbẹ, wọ́n ní kí àgbélé fún yín kẹ́ ẹ mọ mú ṣọwọ́ lọ sílò, ṣùgbọ́n kẹ́ ẹ tó lọ, ẹ tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ náà tó bẹ̀rẹ̀ lè.
Ah, iléeṣẹ́ ṣé ká mú láti bí ni ipo, ẹ máa ṣe, iléeṣẹ́ yóò ní jóná o.
Colgate náà wà bẹ́ẹ̀.
Colgate, ẹ máa ṣe, toothbrush ló pọ̀ yìí, ẹ ṣé o, iléeṣẹ́ yóò ní jóná o. Ah, toothpaste wà bẹ, face towel, ah, ẹ máa ṣe, òṣèré afẹ́ràn ilé gan.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni.
Bàbá.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ fún wa o, AK Media, mo dúpẹ́ lọ́wọ́ yín o, iléeṣẹ́ yín ò ní jóná. Gbogbo nǹkan tẹ́ bá dọ́wọ́ lé báwa máa yọrí sí rere ni.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé.
Bàbá, kẹ́ tó máa lọ, ẹni tá bá sọ̀rọ̀ lọ, tá bá lọ, tá bá lọ, ẹ máa ní ọmọ ọ̀sán, ọmọ ọ̀sán.
Bẹ́ẹ̀ni.
Púpọ̀ nínú àwọn ọmọ ọ̀sán tó bá kú nílé ìwé lẹ́yìn tó ti lò bí ọdún 5, ẹlòmíì lò 10, tó bá padà sílé, ìwà ọmọ ọ̀sán yẹn ṣé kìí padà hàn wọ́n lè mọ̀ tó bá wà nílé tán?
Ẹ à
Ibi ìpátá téèyàn ti ṣe ń gbà yẹn.
Ẹ àwẹ́, ìyẹn ni èmi fi ibẹ̀ yẹn ni ibẹ̀ yẹn ti wá. Èmi máa ń sọ nǹkan gbà yẹn pé òbí Tó bá bí ọmọ ọsàn tó ń fún ní pọ́npọ́, tó ń fún wàhálà, wọ́n máa ń lọ sórí òkè lọ gbàdúrà fún wọn, tó máa lọ, tó máa ṣe gbápọ̀ ọmọ yìí máa fẹ́ ṣe mí léṣe, ẹ bá mi gbàdúrà káyé ẹ dá kórí bá ti ṣe. Mo láwọn ọmọ ọsàn yẹn ló máa wá end up láti gbé ògo ìdílé ga, torí wípé gbogbo ìgbà tó ń ṣèpátá yẹn, àwọn ìyá wọn lọ ń gbàdúrà fún wọn ni.
Láti yí padà.
So ìwọ tó bá jẹ́ ọmọ dáadáa láti lẹ̀, wọn kàn ní àwọn máa ṣe ọmọ mi ò tún mú result gidi wálé o. Àdúrà tó máa gbà lé ẹ lórí kò ní tó ìtó fún wọn wàhálà yẹn tó máa gbàwẹ̀ lé lórí, tó máa ṣe gbá. So tó bá lọ wo àwọn ọmọ tó ń ṣe dáadáa lénìí, tẹ bá béèrè dáadáa, wọ́n sọ pé ìpátá ọmọ yìí pọ̀ gan ní kékeré o, ṣùgbọ́n at the end of the day, kí ló ṣe? Ó so dúdú.
Padà. So iṣẹ́ tẹ̀ wọ́n sì gbogbo òbí ni pé tó bá ń bà yẹn jẹ́ lè ní o.
Ah, àdúrà ni, because àdúrà yẹn gangan kò lè waste. Ó lè má dàbí pé ó ń dún nísìnyí, ó lè má dàbí pé kò gbà á sìn, pé bẹ́ẹ̀ ṣe ń gbà yẹn, ọmọ yẹn ń le sí. Ẹ má dákẹ́, torí pé kò sí àdúrà kankan tó waste. Tó yẹ pé àdúrà ọlánú kan ni tí òbí, especially ìyá, tó ń gbà lórí ọmọ yẹn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó ń gbàwẹ̀, tó ń sọ fún ọmọ yẹn pé wọ́n ọmọ yẹn ò ṣáà ní pa mí. Bó ṣe ń gbàdúrà yẹn ló máa pé ọmọ yẹn tún ti wà ní station wọn, ẹ máa bọ̀, ẹ máa ṣe, tó máa tún kúrò ńbẹ̀, tó máa tún lọ sọ́dọ̀ àfa, tó máa lọ gbàdúrà, tó máa lọ sọ́dọ̀ tí ó máa gbàdúrà. At the end of the day, ẹ̀gbọ́n mi, ọmọ yẹn, ó lè jẹ́ 20 years time, ó lè jẹ́ 25 years time, àdúrà yẹn máa padà gbà lórí ọmọ yẹn.
Padà yáre. Kí wá
Ọmọ yẹn fún rẹ̀ àwa di ẹni tó ń gbógo ìdílé ga, àwa di pé òun ló ń pè ní ọmọ ọsàn, ó ti wá ń so dúdú.
Gẹ́gẹ́ bí Saipon ṣe ní.
Sọ fún mi gbà yẹn pé má sọ pé pọ́npọ́n mọ́, ọmọ ọsàn dúdú ló ń so.
Ẹ máa Kí wàá ní ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé tẹ́yìn ò lè gbàgbé tẹ́ bá rántí, ní dídùn àti ní ìdàkejì?
Ah, dúdú nígbà tí mo kọ́kọ́ ṣe first movie mi, tí ìyá mi wá sórí stage. Because mo ṣe premiere yẹn tó lágbára, tó fine. Ìyá mi wá all the way from Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ìyá tó pé mi ò múnú ẹ̀dùn rí láyé ìgbà yẹn, tó pé every time ẹkún ni. Ó máa wá jí mi lóru báyìí ní òwò, wá gbàdúrà fún mi sẹ́ pé wọ́n mọ̀ iṣẹ́ báwọn ẹ̀gbọ́n yìí ṣe ṣoríire, wàá ṣe oríire sẹ́. Inú máa bí mi kùràkùràkùrà. Ṣùgbọ́n màá ti máa ṣe first production mi tí ìyá mi wá láti Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ìyá mi wá sórí stage báyìí, tó rá àwọn èèyàn, rá àwọn stars.
Àwọn ìgbà ojúmọ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá mi bú sẹ́kùn ni.
Ah, o lè padà ṣe rere wọ ọmọ yìí.
Èso ọmọ yìí. Ìgbà tí ó dẹ̀ wá korò jù fún mi, mo ṣe nǹkan burúkú nílé lọ́jọ́ yẹn. Kò yẹ kí n máa sọ lé lórí national TV. Gbọ́jọ́ yẹn mi ò lè gbàgbé. Ẹ̀gbọ́n mi wá láti Ifẹ̀ OAU. Ẹ̀gbọ́n mi yẹn like mi gan ni.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni, ọkùnrin ni. Is now a professor ní University of Kansas. Ó like mi gan. So táwọn daddy mi bá ti ń fẹjọ́ mi sùn pé ṣé wọ́n tún ti ṣe kinní kan, á máa sọ fún wọn pé ẹ má worry, pé ṣé ń wéwé tẹ́ ń ṣe yìí ó máa change.
Ó máa
Bọ́jọ́ yẹn mo wá ṣe nǹkan tó burú jáì. Ó ṣẹ̀ dé láti Ìbàdàn ni, ó wá kí daddy nílé ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ó ń lọ sóṣogbo fún interview cause medical doctor ni. Bó ṣe dé báyìí, ó wà lọ́dọ̀ daddy lókè ní yàrá, màá ti fún wọn lóúnjẹ àti iṣẹ́ wọn, daddy ń sọ̀rọ̀. Èmi wá lọ ṣe nǹkan burúkú kan lẹ́yìn gbà yẹn. Mo lọ gbé bí nǹkan kan ṣá. So ìgbà tí mo gbé fíríjì yẹn àbí nǹkan kan, mo gbé lọ síbẹ̀, mo fẹ́ lọ tà lọ́jọ́ kejì ní àbúrò bàbá mi láàárọ̀ kùtùkùtù nǹkan bíi 5, àwọn tó ń lọ pọn mi lọ́wọ́ wá rí fíríjì ńlá tó fine.
Kí ló ń wá ń bí?
Kí ló wá bí? Wọ́n wá lọ sọ́dọ̀ àbúrò bàbá mi pé, "Bàbá, ṣé ẹ̀yin lẹ gbé fíríjì sí inú gbó báyìí àbí?" Bàbá mi á ìyẹn wá wá ní wọ́n rí fíríjì, wọ́n á bu daddy mi kò sí ilé wọn jìnnà sí, wọ́n máa bára wọn sọ̀rọ̀ láti balcony sí balcony pé, "Àbọ̀dá o, ẹ káàárọ̀ o." Ìyẹn ní ẹ káàárọ̀. Wọ́n á ní à, ṣé kò sí fíríjì kankan tó sọnù ní inú ilé yín? Pé ìyẹn pẹ̀lẹ́ o bọ̀dá mi. Ìyẹn náà kí ẹ̀yìn ṣé yín sọ fíríjì nù? Ìyẹn á gba fíríjì kẹ̀, à fíríjì lórí à fíríjì pẹ́ mọ̀ pa fíríjì kò mí wí o, ó yá ṣáà ní sùúrù. Pé èmi náà kọ́ èmi kan náà mo wà lé, ẹ̀gbọ́n mi yẹn wà pẹ̀lú wọn. Ẹni à ń bọ́ ṣeun wà láwọn gbogbo fíríjì inú ilé bẹ́ẹ̀ yìí kó bá sọnù. Mo dẹ̀ ti mọ̀ pé èmi mo gbé fíríjì.
Ẹ ti cast.
Mo ti cast. Ṣebí of course mi ò lè mú ìgbà tí mo dókè, mo sọ èmi lẹ ọ̀rọ̀ mi ò lè. Èmi àtọ̀rẹ́ mi kan ni ọmọ sàn ní ẹ̀gbọ́n mi. So ìgbà tí mo ṣàdédé, mo sọ fún daddy gbà Lóòótọ́ àti lódodo, ẹ̀sìn fíríjì ní bẹ́ẹ̀ ni wọ́n o ni bàbá mi ní lọ́la. Ṣé mò ń sọ fún ẹ? Ìbínú yẹn, mò ń wẹ̀ mo torí mò ń padà sí school lọ́jọ́ yẹn, torí fíríjì yẹn náà fẹ́ lọ tàbí kówó tí máa fi lọ school yẹn mọ̀ fún mi lówó.
Ẹ fẹ́ lọ fowó ṣayé ní o.
Ara ọmọ sàn tí mò ń sọ náà nìyẹn. Bí mo ṣe ń wẹ̀ lábẹ́ ṣáwà pé kí n tètè máa lọ, ẹ̀gbọ́n mi yẹn dé, ẹ̀gbọ́n mi yẹn nà mí lábẹ́ ṣáwà báwo dẹ̀ ń sunkún. Ẹni tó fẹ́ràn ẹ, ẹni tó yẹ pé ó ti vouch fún ẹ so many times, he was beating me and he was crying pé so you could go this far, tí mo dẹ̀ wà ní ilé ìṣá, o lè ṣerú nǹkan báyìí ṣá.
Ìlú ló fẹ́ ná, ìlú ló fẹ́ lù.
Ẹ̀gbọ́n, ọjọ́ yẹn, ah, inú mi korò. That was my turning point
in life.
In life, pé tí má lè ṣerú nǹkan báyìí fún ẹni tó nífẹ̀ẹ́ mi jọjú gidi gan ni, then what else? Ìgbà ni mo á ti bẹ̀rẹ̀ sí gbára mi rò.
Padà sí rere. Ẹ̀yin wa tí ẹ wà káàkiri àgbáláyé tó kò ní jù báyìí lọ láti tẹlifíṣàn Oyinmomo níbi tí a ti ń dábẹ́ tí a ti ń rọ̀ bí òwe.
Ojú yín pọ́n, kí ló dé?
Gbogbo ẹni tí ó bá ń sán lé ní tí ó ń dààmú lórí ọmọ, ẹ má jẹ́ kí a yin ọkàn nù, ẹ má jẹ́ kí a sọkàn nù. Àdúrà ni lórí ẹni tí tiẹ̀ ń da lọ́wọ́lọ́wọ́ àti ẹni tó kù díẹ̀ káàtó fún. Ayọ̀ wa ò ní bàjẹ́ o, kò ní dàrú fún wa. Dúpẹ́ lọ́wọ́ gbajúgbajà òṣèré tíátà tí a gbé wá lónìí. Ah, wọ́n sọ̀rọ̀, wọ́n gbé wa débẹ̀. Ohun tí ò yé èèyàn, ohun tí èèyàn rò pé òun mọ̀ dáadáa, gbogbo ẹ̀ náà ni wọ́n là láwẹ́láwẹ́ fún wa. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ olú ẹṣin làwọn máa gùn ṣáwó. Ó dàbọ̀.